A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní alẹ́ òní. Níyìn ni Olúwa tún ràn wá lọ́wọ́ dé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí kò ní pọ̀ púpọ̀. Ẹ rí pé mi nìkan kọ́ ni mo wà ní ibí lónìí. Àwọn ènìyàn Ọlọ́run wà níbí pẹ̀lú wa ní alẹ́ yìí. A wà níbí pẹ̀lú àwọn bàbá wa náà tí wọ́n jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. A wà níbí pẹ̀lú àwọn akọni ọmọ Oòduà náà. Ìṣẹ́jú 10 péré la kàn fẹ́ sáré lò. Special message ta ní la kàn fẹ́ sọ. Ṣé mọ̀ wípé a ti máa ń sọ tipẹ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi share broadcast yìí káwọn èèyàn lè mọ̀ wípé a wá sí ìta lálẹ́ yìí. Mi ò ní pẹ́ púpọ̀ torí ẹ̀yin náà ṣàkíyèsí pé ilé kọ́ la ti ṣe program. Àwọn information kéékèèké méjì kan ni mo kàn fẹ́ sáré sọ ní tó jẹ́ kí ẹ gbóhùn lẹ́nu àwọn bàbá wa àti àwọn àlejò wa ní alẹ́ yìí. Kí ni information náà? Òun náà ni nǹkan tí mo ti ń bá bọ̀ kó tó di èní. Kó tó di èní, ẹ jọ̀ọ́, ẹ má pè mí báyìí wípé gbogbo ọmọ Yorùbá a gbúdọ̀ gbáradì báyìí níbi tí ọ̀rọ̀ wa dé yìí, torí wípé ọ̀rọ̀ yìí ó jọ eré ṣùgbọ́n kì í ṣeré mọ́. Lẹ́ẹ̀kínní, kí n tó tẹ̀síwájú, a kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ, ó ń fi àmì hàn, ó ń fi àpẹẹrẹ hàn wípé àsìkò ti tó kí Yorùbá dúró. Ọlọ́run fi àpẹẹrẹ hàn. Tí ẹ ò bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ abiyamọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ abiyamọ adìjọ́ gba àwọn àdúrà kan ní nǹkan bí àwọn oṣù díẹ̀ sẹ́yìn, ó ti fẹ́ pé ọdún. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tí a bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àjàgà ńlá, àjàgà burúkú tí Sátánì gbé wá sí iwájú àwọn ọmọ Yorùbá. Kí dẹ̀ ni àjàgà náà? Àjàgà náà ni wípé wọ́n fẹ́ dá ìjà Ìbà Gani Adams àti Chief Sunday Igboho, wọ́n fẹ́ dá sílẹ̀. Mo rántí pé Olúwa ràn mí lọ́wọ́ nígbà náà láti lè pariwo fún gbogbo ọmọ Yorùbá. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin nílé àti lókè òkun tí àdìjọ fọwọ́sowọ́pọ̀, tí àdìjọ gba àdúrà náà nígbà yẹn gidi gan ní kíkankíkan wípé Ìbà Gani Adams, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ìṣẹ̀dá yín kò ní gbàbọ̀dì. A dẹ̀ dúpẹ́ wípé bá a ti gba ti Ìbà Gani Adams, bẹ́ẹ̀ náà la gba ti Chief Sunday Igboho, wípé Chief Sunday Igboho, lábẹ́ bó ti lè hùn kó rí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí àwọn wòlíì wà láàyè, tí àwọn alálẹ̀ dẹ̀ ń bẹ, wípé ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dì. Ohun tó máa mú kí ẹ kọlura yín, tí ilẹ̀ Yorùbá fi máa bàjẹ́, tí ilẹ̀ Yorùbá fi máa dàrú, kò gbúdọ̀ ṣẹlẹ̀. A gbàdúrà yẹn fún 14 days lóru. Ṣùgbọ́n ní ìgbà tó pé 14 days, Olúwa tún ní pé ká tún ṣe another 7 days. Àwa dúpẹ́ pé a ò ṣe 7 days yẹn lásán.
Torí ká tó parí 7 days yẹn, ọba onímájẹ̀mú tún sọ̀rọ̀ wípé sọ fún àwọn ọmọ Yorùbá wípé wọ́n á rí àpẹẹrẹ. Àmì àti àpẹẹrẹ tá a rí nígbà náà ni wípé Ìbà Gani Adams, wọ́n pe Chief Sunday Igboho, àwọn méjèèjì dìjọ bọra wọn lọ́wọ́. Íńtánẹ́ẹ̀tì gbé fọ́tò yẹn jáde, gbogbo wa la rí nígbà yẹn. Ogun náà dẹ̀ wọlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà náà àwọn ọmọ Yorùbá tún sùn, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tún bẹ̀rẹ̀ sí ní pariwo, Ìbà Gani ṣe bákan, Ìbà Gani ò ṣe bákan. Ṣùgbọ́n fún ògo Ọlọ́run àti fún ọpẹ́ Ọlọ́run, àṣírí èṣù ò padà bò. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ìbà Gani Adams àti Chief Sunday Igboho àti Màmá Onítìrí Modúpẹ́ Abíọ́lá àti bàbá wa Bàbá Akíntóyè, wọ́n ti di ẹyọ kan. Ìdí nìyí tó fi jẹ́ pé by September 18, ọpẹ́ lolúwa ní ká dá. Ọjọ́ yẹn náà ni special record tá a ṣe fúnlẹ̀ Yorùbá, ọjọ́ yẹn ló máa jáde, September 18. Now, ibi tó yẹ kẹ́ ti wá fura ká dẹ̀ sì múra sí àdúrà òun ni wípé ìgbà tó ti di wípé Ìbà Gani Adams wọ́n ti fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú Chief Sunday Igboho, àti ń gbọ́ wìrìwìrì wípé àwọn DSS kan tún fẹ́ lọ gbé wọn, àwọn DSS kan fẹ́ bá wọn jà. Ẹ̀rù ò bá odò, ẹni tó máa kó sódò òun ni kó múra. A lè gbé ọmọ torí pé ó fẹ́ kọ́lé bàbá ẹ̀. A ò bá olóṣèlú jà, àwa ò bá ọba jà, àwa ò bá baálẹ̀ jà. Àmì pé a ò bá baálẹ̀ jà, ìkan láàrin àwọn baálẹ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀dọ̀ wọn la wà lálẹ́ yìí. Àwọn lẹ̀ ń wò yẹn, àwọn àgbà tó tó rò ó lọ. Ṣùgbọ́n àwọn èèyàn wa wọn ò fura. Don Fatuka sí ẹ ṣe wọ́n ní adúpẹ́. Àwọn èèyàn wa ò fura wípé àwọn olóṣèlú ń bẹ láàrin wa. Mo wá dúpẹ́ pé àdúrà wa ò já sásán, torí pé iṣẹ́ táwọn olóṣèlú yẹn wá ṣe láàrin wa ní Yorùbá Nation, Ọlọ́run ti bàjẹ́. Kí ni iṣẹ́ náà? Iṣẹ́ náà ni wípé kó máa darí irun wájú, kó máa dá sí pàkọ́, kó máa gbé ìpàkọ́, kó máa dá síwájú. Báwo lẹ ṣe rò pé ó ṣe fẹ́ ṣeé ṣe? Ìbà Gani Adams, àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjàngbara yìí. Àwọn náà bá lọ́wọ́ àwọn bàbá wọn kan ni, àwọn bíi bàbá wa Awólọ́wọ̀, àwọn bíi bàbá Akíntọ́lá, àwọn bíi bàbá wa Kọ́láwọlé Káṣímáwò Abíọ́lá, àwọn bíi àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Afẹ́nifẹ́re, àwọn bàbá Adébánjọ àǹkó, àwọn bàbá wa Fáṣẹ̀hùn, Fáṣọ̀rántì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ jà takuntakun wípé kí Yorùbá kó dúró gẹ́gẹ́ bí Oòduà Nation. Ọ̀nà táwọn wá gbà ja ogun tiwọn ó yàtọ̀ sí ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá Nation tá a fi ja tiwa. Gbogbo ìgbà yẹn tí mo bá ń sọ wípé ẹ Ìbà Gani Adams, ẹ má jà bá wọn jà, àwọn ọba, ẹ má jà bá wọn jà, àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń padà bọ̀ ní Yorùbá Nation. Àwọn kan á pè mí pé mo gbowó lọ́wọ́ olóṣèlú, àwọn kan á ní Ìbà Gani Adams gbowó fún mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni wípé àdúrà mi ò já sásán pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ mi tí àdìjọ́ ń gbà á, pẹ̀lú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí àdìjọ́ ń gbà á, torí wípé Ìbà Gani Adams àti Chief Sunday Igboho àti Màmá Onítìrí Abíọ́lá, Àti bàbá Akíntóyè, wọ́n ti di ẹyọ kan báyìí. Mo wá ń fẹ́ sọ kinní kan fún gbogbo ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni nǹkan náà? Mi ò ní yé sọ o. Ò ní wípé kí gbogbo ọmọ Yorùbá kó lọ gbáradì, torí wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò gẹ́gẹ́ bí sójà, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò gẹ́gẹ́ bí ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò gẹ́gẹ́ bí agbófinró lọ́nà kan àbí òmíràn ló jẹ́ pé alábala méjì ènìyàn ni o, tí ó dẹ̀ jẹ́ wípé àwọn kan ti múra ní àárín wọn láti wọ̀lú, àwọn kan ti múra láàárín wọn láti bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Ìdí nìyí tí a fi ń súnmọ́ àwọn àgbààgbà, ìdí nìyí tí a fi ń to àwọn àgbààgbà. A ò ní pẹ́ lórí program yìí lálẹ́ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀rù ò bodò, ẹ̀rù ò bà wá. Ẹ má bẹ̀rù, àwọn àgbàlagbà ń ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ọlọ́run fúnra rẹ̀ ó ń gbé àwọn ènìyàn dìde. Ẹ wo ọ̀nà tó gbà yanjú ọ̀rọ̀ Ìbà Gani Adams pẹ̀lú Chief Sunday Igboho. Bólúwá ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ dẹ̀ wà láàyè, a ò tún ní gbọ́ ibi láàrin wọn mọ́. Ẹni tó bá tún lòun fẹ́ gbé ọwọ́ ibi, á forí ara ẹ̀ gbé, torí àwọn kan wà àríjẹ ní màdàrú òun ni wọ́n. Èmi wá ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, torí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ló pè mí. Ẹ èwo ní kí bá Gani Adams kó máa sọ pé ẹ àwọn kan ẹ wọ́n fẹ́ lọ tan Ìgbòho. Ok, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò máa fẹsẹ̀ òsì méjì jọra wọn? Nígbà tí bàbá yẹn ń sọ nígbà yẹn pé àwọn tó lọ bá Ìgbòho yìí, ọ̀tá ti wà ń bẹ, àwọn tí mo mọ̀ wà ń bẹ. Ok, tálámọ̀ tó ṣiṣẹ́ burúkú tó ṣe? Torí a gbọ́ wípé obìnrin tó líìdì ṣe ló ń bọ́ sí ẹnu yàrá kankan báyìí, tó ń dárúkọ pé yàrá tí lágbájá ń sùn lélẹ̀, lágbájá, ìwọ àti lágbájá lẹ wà ń bí, ó yẹ bọ́ta. Yàrá tí lágbájá ń sùn lélẹ̀, lágbájá àti lágbájá, ẹ̀yin lẹ wà ń bí, ó yẹ bọ́ta. Ta ló mọ àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀? Àti ẹ̀tún gbọ́ pé àwọn Yorùbá tó jẹ́ ògbóǹtarìgì onífá, oníṣègùn, babaláwo, ó tẹ̀lé wọn débẹ̀ láti lè ríṣẹ́ náà ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ ń gbà yẹn pé à Ìbà Gani ń sùn, Ìbà Gani ò dá sí, Ìbà Gani ò dìde. Kì í ṣe pé Ìbà Gani ń sùn, kì í ṣe pé Ìbà Gani ò dìde. Níwájú Ọlọ́run àti ènìyàn, ẹ̀ẹ̀kan ṣo ni mo wọ ọ́fíìsì Ìbà Gani rí. Mo dẹ̀ ń sọ, mo tún tẹnumọ́, tí mo fi kúrò níwájú wọn lọ́jọ́ náà, èmi àti wọn a ò fojú wora wa eyeball to eyeball. Mi ò gbójú sókè wò wọ́n báyìí torí wọ́n ń bínú sẹ́ni tá a dìjọ lọ, wọn ò rí wa. Tí n bá ṣẹ̀ṣẹ̀ máa bọ́, òun lèmi ń pariwo wípé ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ má pè tá bá ti ń ṣe program. Ẹ jọ̀ọ́, ẹ má pè tá bá ti ń ṣe program. Ó ń jákọ̀, ó dẹ̀ ń jẹ́ kọ́rí mi flag pé ká tó àwọn àgbààgbà. Àwọn àgbààgbà ló mọ̀ díẹ̀ ta. Irú bàbá wa yìí ń sìn, ìlú táwọn wà tí wọ́n ti jẹ́ baálẹ̀, àwọn ọlọ́dẹ Sahara money ni wọ́n ń jẹ ń bẹ̀, torí pé ṣe lọ́ máa ń sùn tiwọn lóru. Ìdí ni wípé àwọn ti ṣàwọn àdúrà tó yẹ kó ṣe sí gbogbo agbègbè. Wèrè kan ò lè lóhun wọn olè àbóhun Fúlàní òun fẹ́ wọlú ìlú tá a wà yìí, á sọnù ni. Bẹ́ẹ̀ ni ẹni tó bá fẹ́ parọ́ alẹ́lẹ́rìí òun wà lọ́run. Àwọn lọ́jọ́ kó tẹ̀ ń wò yìí, àwọn ní nǹkan táwọn ṣe tí wọ́n ṣe sẹ́nu bodè ìlú. Bẹ́ẹ̀ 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 náà ló ṣe yẹ kó lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Yàtọ̀ sírú àwọn bàbá yìí, a tún ní àwọn òjíṣẹ́ Ọlọ́run tó lúwa gbé dìde kí àwọn bàbá máa kí wa ń sìn. Lẹ́yìn yẹn, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun wòlíì Ọlọ́run yìí. Mò ń sọ, ẹ rí wípé májẹ̀mú Olúwa ti ń ṣẹ. Ìgbà tó Olúwa sọ wípé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tẹ̀ ń bú, wọ́n ń padà bọ̀ ní Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀ tẹ̀ ń bú, wọ́n ń padà bọ̀ ní Yorùbá Nation. Tá à ń pariwo, mo máa ń tẹnu mọ́, mo máa ń sọ, ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe, ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í sì ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Àwọn tó láwọn baálẹ̀ ò lè ráàyè pẹ̀lú wa, bàbá baálẹ̀ kan ló máa súre fún wa yìí, live and direct. Láwọn tí àṣẹ ṣì wà lẹ́nu wọn, tí ò ń ṣe àwọn tó ti fàṣẹ ẹnu wọn Tó ti fi jẹ̀jẹ̀kújẹ. Àwọn tí wọ́n ti ṣòṣèlú tọ́mọ àpádé àlùdé òṣèlú, ara wọn ni bàbá tẹ̀ ń wò yìí, tọ́dẹ̀ tún jẹ́ wòlíì Ọlọ́run, tí wọ́n dẹ̀ jẹ́ jagunjagun, tí wọ́n dẹ̀ ready fún ilẹ̀ Yorùbá, tí wọ́n ready fún Yorùbá Nation. Kí la wá ń sọ? Ṣáwá sọ pọ́lọ́hún ò mọ nǹkan tó ń ṣe ni? Àwọn tó fẹ́ gborí omi, tí wọ́n fẹ́ gborí omi kógun wọlé, gbogbo wọn làṣírí wọn ti tú. Tó dẹ̀ ní ìgbésẹ̀ táwọn bàbá ti gbé, tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́, tí a dẹ̀ sì ń gbé káàkiri, débi wípé ohun Olúwa jáde sí wọn wípé bọ́ bá gborí omi, omi máa mú wọn, á gbé wọn mì. Tó bá gbanú afẹ́fẹ́, plane wọn máa jóná, ó máa laná. Onírìn tí wọ́n rìn débẹ̀ la fi ní pé ká máa gbàdúrà kí àwọn àgbààgbà kó má tán lórílẹ̀. Ṣé ẹ mọ̀ wípé message kan náà jáde láìpẹ́ yìí nígbà kan wípé kí gbogbo ọmọ Yorùbá kó lọ múra fún blackout, cyberspace ń bọ̀ ńlẹ̀? Ẹ má jẹ́ kí yẹn dẹ́rù bà yín. Ló fi jẹ́ pé gbogbo ọmọdé ìletò sí ìletò, agbègbè sí agbègbè, ìlú sí ìlú, a gbọ́dọ̀ tètè sáré báyìí ká mọ bá ṣe máa máa ríra wa tí fóònù ò bá ṣiṣẹ́ o, torí pé lálàáfẹ́ lù o, a lè má rí náà NEPA lò, epo máa wọ́n. Mo sọ títí mo sọ gbà yẹn pé kẹ̀kẹ́ lọ̀pọ̀lọpọ̀ máa fi máa rìn tó bá tásìkò yẹn. Àsìkò yẹn là ń wọnú ẹ̀ lọ yìí, bẹ̀rẹ̀ láti September ending wọnú October títí di February tó fẹ́ dìbò, torí àwọn Fúlàní ti sọ wípé àwọn ò ní gbà, wọ́n ti gbé candidate sílẹ̀. Yorùbá ti láwọn ò ní gbà, wọ́n ti gbé candidate sílẹ̀. Àwọn Yíbò ti láwọn ò ní gbà, wọ́n ti gbé candidate sílẹ̀. Gbogbo candidate tí wọ́n wá gbé kalẹ̀ yìí, ẹ má jẹ́ ká tanra wa jẹ, kò sọ́nà ń bẹ̀. Wọ́n ń padà bọ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, gbogbo àwọn tó ń sáré tẹ̀lé wọn, wọ́n ń padà bọ̀, torí ohun tó máa ṣe fún wọn á kọjá ẹni tí wọ́n nà lóde. Lèmi fi ń tẹnumọ́ pé gbogbo olóṣèlú Yorùbá, ẹ yá mi létí, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní túnlé ṣe, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọ̀dọ́ dìde, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní tọ̀ àwọn àgbààgbà tẹ́ mọ̀ wípé wọ́n mọ̀ díẹ̀ ta bí agbègbè ṣe máa wà lálàáfíà, bí agbègbè ṣe máa rójú, bí agbègbè ṣe máa ráàyè, bí eku á ṣe ké bí eku, tí ẹyẹ á ké bí ẹyẹ, tí ẹja nú omi á ké bí ẹja. Torí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o, ó ti dé tán báyìí. Ìdìbò lẹ́yìn ń pariwo, àwọn aráabí yóò pariwo ìdìbò, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń plan. Gbogbo nǹkan tẹ̀ẹ̀dẹ̀ ń wò wípé wọ́n fẹ́ dìbò yẹn, camouflage ni. Nǹkan tó fẹ́ ṣe wà nísàlẹ̀. Tí nǹkan tó fẹ́ ṣe lókè tí ò bá ti bọ́ sí, ó máa kógun jáde. Wọ́n dẹ̀ ti wà nínú mopo, wọ́n ti wà nínú sójà, wọ́n ti wà nínú navy, wọ́n ti wà nínú custom, wọ́n ti wà nínú everywhere, nínú ọlọ́pàá. Ló fi jẹ́ pé wọ́n tó jọ́mọ ọkọ Yorùbá tó ń ṣọlọ́pàá, jẹ́ kó rí ẹ pé lọ́wọ́ tá a wà yìí. Ìwọ tó jẹ́ sójà tó jọ́mọ Yorùbá, mọ nǹkan tó ń ṣe. Tó àwọn alálẹ̀ ti sọ wípé ẹni bá ti gbàbọ̀dè ní nǹkan tá à ń wọnú ẹ̀ lọ yìí, á sùn, wọ́n á bòkú ẹ̀ ń ta ńjọ́ kejì ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbẹ́kẹ̀lé bọn, ẹ má gbẹ́kẹ̀lé pé yes, ẹ ń ṣiṣẹ́ fẹ́ anybody o, torí wípé tí ẹ ò bá tètè support Yorùbá Nation, kó má jẹ́ pé máa pẹ̀lú àwọn nǹkan tí àwọn alálẹ̀ gan máa fi ṣe nǹkan òrúbọ, nǹkan ètùtù. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù torí àsìkò ń lọ. Ẹ dẹ̀ rí pé lẹ́kọ́lá wà. Àwọn bàbá máa kọ́kọ́ kí wa kó tó padà wá gbàdúrà fún wa. Wọ́n lè dárúkọ wọn, wọ́n lè má dárúkọ wọn, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n, àgbà Yorùbá dẹ̀ ni wọ́n. Ara àwọn tá à ń rí tínú wa ń dùn, tíṣẹ́ bàbá fi ń tẹ̀síwájú ni wọ́n jẹ́. Ló fi jẹ́ pé táwọn ń pariwo pé dira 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 dira, àwọn kan ló máa dira fún ẹ̀wọ́ kọ́ ló máa déédéé dira o. Wòlíì Ọlọ́run dẹ̀ wà ń bí lálẹ́ yìí, táwọn náà dẹ̀ tún jẹ́ akíkanjú ọmọ Yorùbá, táwọn náà ní ọ̀rọ̀ méjì àbí mẹ́ta fún gbogbo ẹ̀yin olóṣèlú. Wọ́n ní ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ. Ẹ tètè padà sílé, torí pé kò pé oṣù 2, kò pé 3 mọ́ o, oṣù kan péré ló kù. Lẹ́yìn oṣù kan, lálà máa mì, lálà máa lù, mìmì á mì, ìṣẹ̀lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ títí kan February 2023. Ẹ̀yìn ìgbà yẹn lónílé wa mọ́lé. Kó má bàa di wípé ó ṣaláì tó fún ọ àti èmi, kò bá dáa kó tètè tọ̀ àwọn tó ń tà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kó lè rí nǹkan mú dání, kó lè rí nǹkan rà. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òkágbọ̀n wọn láfẹ́fẹ́ ló ń gbé lọ. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn ọmọ Yorùbá nílé. Tẹ bá dẹ̀ ládùúrà tẹ fẹ́ gbà, kí bá wa gbà ní ṣókí kí wòlíì tó sọ̀rọ̀.
Mo kí gbogbo ọmọ Oòduà ní ọmọ Oòduà káàkiri àgbáńlá ayé. Àárọ̀ la wà ní, ọ̀sán la wà ní, ààjìn la wà ní, ìrọ̀lẹ́ la wà ní. Mo kí gbogbo ọmọ Odùduwà pátápátá káàkiri àgbáńlá ayé wípé Oòduà Nation No going back.
No going back, sir. Daddy.
Olúwa gbè wá.
Daddy, kẹ́ tó gbàdúrà yẹn sà, Mo fẹ́ béèrè kankan.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan ìwọ̀ bí odidi ọba ìlú kan tó dédé gbé ojú jáde fún Yorùbá? Ó túmọ̀ sí wípé gbogbo àwọn tó jẹ́ lọ́balọ́ba, tó jẹ́ baálẹ̀ nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ ọkọ tí ò ń ṣọmọ àlè, kò sí èèwọ̀ ńbẹ̀ láti gbójú jáde.
Síta ńgbà tá a jẹjẹkújẹ, tá a gbowó ẹ̀yìn, tá a gbowó lọ́wọ́ olóṣèlú.
Kábíyèsí Ọlọ́run. Irọ́ ni wọ́n ń pa wípé gbogbo baálẹ̀ pátápátá, gbogbo lọ́balọ́ba ló ti gbowó lọ́wọ́ gọ́fìmẹ̀ntì.
Kò sí tó jọ bẹ́ẹ̀ o. Èmi baálẹ̀ Àmúṣán.
Ẹ tún dárúkọ yín.
Baálẹ̀ Ayédáadé.
Kábíyèsí Ọlọ́run.
Ayédáadé.
Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí tó ń jẹ bẹ́ẹ̀. Iṣẹ́ ọ̀lẹ.
Iṣẹ́ ọwọ́ lẹ́tọ̀ lẹ́ jẹ.
Iṣẹ́ ọ̀lẹ tó lẹ jẹ.
Ẹ̀yin ò tiẹ̀ wá ń ṣọ̀lẹ̀ tó rákìkanjú ni yín, bàbá.
Mo kàn kí gbogbo ọmọ Odùduwà káàkiri àgbáńlá ayé ní diaspora.
Yes sir.
Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ òmìnira ọmọ Odùduwà látàyè ìnàmínà rẹ̀ láti ń fẹ́ òmìnira ọmọ Odùduwà, láti pé látàyè ìgbà ìwáṣẹ̀ tó lọ́n kọ́ máa dáyé, ọmọ Odùduwà lọ́lọ́run kọ́kọ́ dá. Ọmọ Odùduwà, ọmọ káàárọ̀ òjìrè lọ́lọ́run dá ní pípé, ló dá ní gbogbo ohun gbogbo téèyàn ní tó fi ń lo dé ayé, àwọn ọmọ Odùduwà lọ́lọ́run fún.
Láti ìgbà ìwáṣẹ̀, ọmọ Oòduà la kọ́kọ́ dá.
Ibẹ̀ lójúmọ́ kọ́kọ́ ti mọ́ wá. Ẹ lọ béèrè ilẹ̀ Odùduwà, òyìnbó gan mọ̀, àbí tó bá ń tàn wá jẹ́ ni.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan ti lọ ni. Gbogbo ibi tá ń lọ yípo ní Mẹ́kà, ní Mẹ̀dínà yẹn, tá ń lọ lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Àṣírí.
Bẹ́ẹ̀ ni, àṣírí ọmọ Odùduwà ni. Táwa fọwọ́ sọ̀yà
Daddy, ṣe tún lè tún ọ̀rọ̀ yẹn sọ káwọn tí wọ́n sọ pé bóyá kò sí?
Àṣírí ọmọ Odùduwà ni.
Àṣírí ọmọ Odùduwà ni.
Ọjọ́ ń bọ̀ tá a máa kí fá yẹn, ó ní fá tó gbé Odùduwà nígbà tí Odùduwà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó padà dé, tó nígbà tó gún lé lọ kó ń lu bàbá ẹ̀, tó wá padà dé, tó rí pa aṣálẹ̀ nílùú yìí, nígbà tó gbé fá kalẹ̀, ó ní nǹkan tó sọ fún un pé kó lọ sílé àwọn èèyàn dúdú.
Kábíyèsí. Èmi náà gbọ́rọ̀ yẹn rí, mo sọ ń bì kan, ẹnìkan ní má sọ bẹ́ẹ̀ mọ́.
Òun fẹ́ gbogbo ìlú yìí pé kó jẹ́ ìlú kan lágbàńlá ayé táyà wa máa pé bọ. Wọ́n wá náà tó lè ṣiṣẹ́ yẹn, ọmọ èèyàn dúdú láfíríkà ni. Nígbà tí fáwá tuntun wá ní ọmọ Odùduwà ló lè ṣe.
Kábíyèsí.
Gbogbo ń tá ń lọ nítorí bá ní Mẹ́ka yẹn ń gbọ́ kọ́ ń bọ̀ tí máa tú fún yín.
Ọjọ́ ń bọ̀ tẹ́ máa tún fún gbogbo ọmọ Yorùbá.
Gbogbo ibi tá a yí pé rí i pé gold la máa rí nínú nǹkan, ó ní tó wà ní gold yẹn.
Àṣà ń sọ pé kí ló dé tó máa ń dédé yíbẹ̀ yẹn Wọ́n á dẹ̀ máa pẹran, wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀.
Wọ́n máa yípo. Bọ̀tì yẹn kì í ṣọjọ́ tìní.
Ìyẹn kì í ṣọjọ́ èní.
Bọ̀ mo wá kí gbogbo ọmọ Odùduwà pátápátá pé ká fọkàn balẹ̀, Ọlọ́run ti jà fún wa o.
Ọ̀rọ̀ rèé o. Daddy, ó túmọ̀ sí pé Yorùbá Nation máa dúró, káwọn èèyàn má bẹ̀rù.
Kò sí bẹ̀rù rárá, kò sí bẹ̀rù, ó tiẹ̀ ti dúró báyìí.
Ó ti dúró.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn ọmọ Odùduwà tó ń ṣọ̀ tó ń ṣòsìn, ó ní kí wọ́n lọ jáwọ́ ń bẹ. Ọlọ́run lòun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀
bí kò ṣe kó ronú pìwàdà.
Torí láti oṣù kẹwàá lọ, nǹkan mẹ́ta máa ṣẹlẹ̀ ṣe pé wọ́n máa bẹ̀rẹ̀ campaign.
Ọ̀rọ̀ rèé o, ẹ gbọ́ o, Ẹ gbọ́rọ̀ lẹ́nu àgbà o.
Olóṣèlú fẹ́ dìbò.
Olóṣèlú fẹ́ dìbò.
Oòduà ni àwa ọmọ Oòduà ò ní kọ́ má dìbò wọn.
À ní kọ́ má dìbò.
Fúlàní fẹ́ gba ilẹ̀ Odùduwà pátápátá.
Ó di méjì.
Ó di méjì. Ọlọ́run náà sì fẹ́ gba, ó fẹ́ gbàlú àwọn ọmọ aládé fún àwa ọmọ aládé.
Àwọn màlẹ́kà, àwọn alálẹ̀ ṣe tán, wọ́n dé.
Àwọn alálẹ̀ ṣe tán.
Wọ́n làwọn fẹ́ gbalẹ̀ baba ńlá wa fún wa.
Ó ti dandan máa gbà.
Àwọn IPOB náà láwọn ń lọ.
Ló jẹ́ pé kò sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọwọ́ táwọn tó fẹ́ gbalẹ̀ Odùduwà ń gbé tí àṣírí kì í tú.
Ṣé pàṣírí ń tú fẹ́yìn àgbààgbà?
Lẹ́nu bí oṣù 2 mẹ́rin, oṣù àbí bí ẹni ọ̀sẹ̀ 3, gbọ́ pé inú omi náà fẹ́ bá wá pẹ̀lú àwọn nǹkan tá a rí rí.
Ẹ gbọ́ pé inú omi ló fẹ́ bá wá.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ gbá research.
Kódà Yemọja omi ló dìde.
Kábíyèsí.
Ló sọ tú gbogbo àṣírí wọn.
Daddy, mo gbọ́ kinní kan kẹ́ tó tẹ̀síwájú sà, ṣé òótọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé ó tójọ́ 3 tí níbi tí wọ́n ti máa ń ṣe Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló tójọ́ 3 tí Ọ̀ṣun ti jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní sí ìyàlẹ́nu gbogbo ènìyàn, wọ́n ní tí wọ́n ṣe láàsì.
Ó jáde.
Wọ́n ní Olúwẹ̀rí jáde tí gbogbo èèyàn rí live and direct.
Gbogbo anybody lórí.
Kábíyèsí Elédùmarè.
Ó dẹ̀ sọ gbogbo ètùtù tá a máa ṣe pé ẹ má worry, bọ́n bá bá ní omi wá, omi ó gbé wọn mì. Tọ́ bá bá ojú òfurufú wá, Ṣàngó ọkọ̀ Yahoo Michael yóò dáná sun wọ́n.
Kábíyèsí.
Tí wọ́n bá gba orí ilẹ̀, ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ àfọkọ́yẹrí yóò mì wọ́n.
Àṣẹ.
Bó ṣe rí nìyẹn.
Àṣẹ. Àṣẹ.
Ṣùgbọ́n mo wá fẹ́ gbogbo ọmọ Odùduwà tí wọ́n ń ṣọ̀tún ṣòsìn, tó bá máa ṣòṣèlú, ṣòṣèlú o. Tó bá máa ṣòdúà ọmọ Odùduwà, ṣe Odùduwà nation, ṣùgbọ́n kó máa ṣòṣèlú, kó máa ṣe Odùduwà.
Ó léwu o.
Ó léwu tó ràfa ò fẹ́ oko ikú ọmọ ọmọ Odùduwà, ọmọ akin, ọmọ akin kan ò dẹ̀ lè kú.
Nínú nǹkan tó ń bọ̀ yìí.
Ní tó ń bọ̀ yìí.
Àwọn tó jẹ́ ọmọ Oòduà nítòótọ́ tó ṣe tọkàntọkàn, wọn ò ní.
Nítòótọ́.